Ojú mi sórí òkè wọ̀n-ọn-nì. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ha ti wá? Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ Olúwa wá, ẹni tó dá ọ̀run òun ayé.
Olúwa, èmi ṣá ti gbóhùn rẹ̀, ó ń sọ ìfẹ́ rẹ̀ sí mi. Ṣùgbọ́n mo fẹ́ dé lápá ìgbàgbọ́ kí n lè túbọ̀ sún mọ́.
Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀. Ẹni tí ń pa mí mọ́ kì í tòògbé. Kíyèsí, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn.